My name is Alhaji Musiliu Ayinde Akinsanya, aka MC Oluomo. Today is my one year in office, but mo cancel ẹ̀ nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lórí EndSARS. But àwọn PA mi, gbogbo wọn ló wá fi Twitter wọ̀n mi pé wọ́n ń dárúkọ mi ní orí ẹ̀ pé wọ́n rán àwọn jàǹdùkú wá. Why tí èmi good citizen tí màá fi rán jàǹdùkú wá lórí EndSARS tí gbogbo wa ń protest yìí pé kó má ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà? Lórí Instagram mi, mo yìí gbé sórí Instagram mi lọ́ndì 11. Why tó máa wá fi sọ pé gọ́ọ̀mẹ̀ntì gangan ó ń support EndSARS wípé àwọn ò fẹ́? Kí ló wá kan èmi tí màá fi sọ wípé ìkọ́ tí gọ́ọ̀mẹ̀ntì support EndSARS, èmi wá lọ kó àwọn jàgùdù wá? No, kọ́ jọ̀ ń torí Ọlọ́run, àwọn tó wá, I don't know anybody at all. Mo fi ilé ayé mi, mo fi búra, no anybody tó lóun fún mi ní owó. Téèyàn bá fún mi ní owó pé kí lọ da ìkan rú, kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú. I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà, àwọn tó ń protest, àwọn brother mi wà ń bẹ̀, àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọjọ nítorí Ọlọ́run, I don't send anybody láti wá da protest kan tí ó ń ṣerú, because èmi náà mo support kan tí ó ń ṣẹlẹ̀, because citizen ni gbogbo wa. A lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you.
Great Nigerian people! We have started. We have started. Please, one more time, let us be of good behavior so that nobody will say anything. The media is here. The media is here. Look out for each other. That brother beside you, that sister beside you. Look, there are some people that are here that are not supposed to be part of us. So be at alert. If you see any foul play, gbóhùn sókè, sọ̀rọ̀ sókè. If you see any foul play, sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Don't let anybody provoke you to anger. And as I said before, mark 4, 44 minus 4. Èmi 40. Èmi 40. Be at alert, please. See any foul play and please, please be your brother's keeper. Be your sister's keeper. If you find any missing item, bring it to the DJ or bring it to me. Remember, our hashtag is what? Hashtag End Union. Hashtag. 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 DJ, DJ, let us do this. Ah, sọ̀rọ̀ mọ́.
DJ
Ah, sọ̀rọ̀ mọ́. We are not talking again. Please make some space. Wàá ṣeré, wàá ṣeré, DJ. Make some space, make some space. Make some space. Make some space.